While we all are waiting for the official release date of the movie Lisabi, which is produced by Mobimpe Adedimeji and Lateef Adedimeji, this movie is expected to be premiered on Netflix Nigeria by September 27. And so, before the official release date comes in, here is a little talk from Lateef Adedimeji regarding the movie Lisabi as a way of promoting the tradition, culture, and norms of the Yoruba society. Let's hear from Lateef Adedimeji himself. Please do not forget to give a like on this video and subscribe to my YouTube channel if you haven't done so. Thank you. Bye for now.
Ẹ̀yin èèyàn mi nílé lóko lájò lẹ́yìn odi, gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá pátápátá nílé lóko lájò lẹ́yìn odi, níbikíbi tẹ́ ẹ bá wà, Lísàbí rèé o, Lísàbí agbóǹgbò àkàlà. Kò sí ọmọ Ẹ̀gbá tán máa kì tí wọ́n ní ní Ẹ̀gbá ọmọ Lísàbí. Ta ni Lísàbí yẹn? Ó ti délẹ̀ tẹ́ máa wò báyìí o. Ẹ ti wá Àyìnlá, ẹ mọ bó ṣe rí. Lísàbí rè. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá nílé lóko lájò lẹ́yìn odi, ibikíbi tó bá wà, Lísàbí máa bọ́ sórí Netflix o ní September 27. Ní ìnífọwọ́ òsì júwèlé bàbá mi o, torí ẹ̀ mo ṣe lọ ilé o, pé bàbá ti gbáṣà wa lárugẹ, kò sẹ́ni tó máa bá wa gbé lárugẹ o. Àṣà àti ṣe dẹ̀ jọ mí lójú, ó sì ká mi lára. Àwọn ọmọ generation yìí, àwọn Gen Z tí wọ́n mọ̀ bí Lísàbí ṣe jẹ́, ẹ jẹ́ kán wo fíìmù yìí o. Gbogbo ẹni tí ò mọ̀ tán Lísàbí, ẹ jẹ́ kán wo fíìmù yìí o, ká lè máa gbáṣà wa lárugẹ. Àṣà yìí ò gbọ́dọ̀ parun o, ìsírí wa kò gbọ́dọ̀ kú lójú wa o. Ẹ jẹ́ káwọn ọmọ yìí mọ̀ o. September 27, ó máa wà lórí Netflix original ní gbogbo àgbáyé. À lọ wò ó, lọ wò ó. Bó o bá wò tán, kó o kan sára sí mi bó ṣe máa jẹ́ nìyẹn. Tún ṣe kinní yẹn fún mi jẹ́ ń gbọ́.